Wọ́n hustle, ìwọ lọ sùn. Mo gbọ́ kó fẹ́ gbádùn, gbádùn, gbáládùn. Ọ̀lẹ fẹ́ gbádùn, ó fẹ́ pàfọ́ mìíràn. If you sabi who dey no get it, better make you try. Na person wey get money for hand dem dey call is my guy. You no be Kogi pattern me wetin you dey do.